Kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ọmọ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Ṣèyí Tinubu ló ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti fi ara da àsìkò yìí káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Àgbáríjọ àwọn bíṣọ̀bù ìjọ Àgùdà àti àjọ àwọn ọmọlẹ́yìn Kristi lórílẹ̀-èdè Nàìjíríà CAN ló ti dá sí bí nǹkan ṣe dé dúró lórílẹ̀-èdè Nàìjíríà. Ilé ẹjọ́ gíga tó fi ìdí kalẹ̀ sí ìlú Àbújá ló ti fi ọjọ́ Ajé òní wọ́gi lé ẹ̀sùn tí wọ́n fi kan adíje dupò ààrẹ látinú ẹgbẹ́ òṣèlú AAC. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ló ti bẹ̀rẹ̀ sísan owó oṣù àjẹ́lẹ̀ àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga, ìyẹn àjọ ASUU. Ikọ̀ ẹ̀ṣọ́ ààbò agbègbè So-Safe Corps ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti rọ́wọ́ tó àwọn afurasí kan tí wọ́n lọ́wọ́ sí ìwà ẹgbẹ́ òkùnkùn àti ìwà ìdígunjalè. Ìròyìn ilẹ̀ òkèrè: ènìyàn 53 ni wọ́n ti pàdánù ẹ̀mí wọn ní ìlú Papua, orílẹ̀-èdè Guinea ní ilẹ̀ adúláwọ̀. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles Kenneth Omeruo ló ti sọ di mímọ̀ wípé ìṣọ̀kan láàrin ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ló mú àwọn ṣe àṣeyọrí níbi ìdíje AFCON. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ọmọ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Ṣèyí Tinubu ló ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti fi ara da àsìkò ìnira yìí, torí ó ṣe pàtàkì láti ní ọjọ́ iwájú rere fún orílẹ̀-èdè Nàìjíríà, àti pé ìgbésẹ̀ ààrẹ lásìkò yìí ló yẹ kó ti wáyé ṣáájú tipẹ́tipẹ́. Ọ̀rọ̀ yìí ni Ṣèyí Tinubu fi léde nípasẹ̀ ojú òpó ayélujára rẹ̀ Instagram lọ́jọ́ Ajé òní pé bàbá rẹ̀ ló ti sọ ṣáájú pé kò sí àyọ̀ láti máa rí pé ẹ̀rù pa àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àbí ẹ̀rù púpọ̀ wà ní èjìká wọn, àti pé àsìkò yìí kò ní pẹ́ lọ títí mọ́. Lákòótán, ó sọ di mímọ̀ sí iwájú wípé ó ṣe pàtàkì fún ọjọ́ iwájú orílẹ̀-èdè Nàìjíríà láti dánmọ́rán, torí náà orílẹ̀-èdè Nàìjíríà ní kí wọ́n fi ara da àsìkò yìí, àti pé kò ní pẹ́ láti fi òpin sí àsìkò yìí mọ́. Àgbáríjọ àwọn bíṣọ̀bù ìjọ Àgùdà káàkiri orílẹ̀-èdè Nàìjíríà CBCN àti àjọ àwọn ọmọlẹ́yìn Kristi CAN ló ti dá sí ipò tí nǹkan dé dúró báyìí lórílẹ̀-èdè Nàìjíríà, pé ìnira àsìkò yìí ni yóò máa ṣe ìpalára fún àwọn ènìyàn. Bákan náà, àsìkò tó léwu púpọ̀ nípa ti ètò ààbò, ètò ọrọ̀ ajé àti ìwà àjẹbánu la wà ní orílẹ̀-èdè Nàìjíríà báyìí. Bákan náà ni wọ́n rọ àwọn aláṣẹ láti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n lórí ọ̀rọ̀ náà torí ọjọ́ iwájú orílẹ̀-èdè yìí. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ sí iwájú nígbà tí wọ́n mẹ́nuba ọ̀rọ̀ yìí níbi ètò ìfilọ́lẹ̀ ìpàdé àjùmọ̀ṣe àwọn bíṣọ̀bù ti ọdún 2024 tó wáyé ní ìlú Àbújá lánàá. Níbẹ̀ ló ti pè àkíyèsí àwọn ènìyàn gbòógì tó fi mọ́ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ní orílẹ̀-èdè yìí sí ìṣòro tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kojú tó fi mọ́ ìwà ìjínigbé, ìpànìyàn àti ìwà agbésùmọ̀mí káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní gbogbo eléyìí ló lè ṣe ìpalára fún ọjọ́ iwájú orílẹ̀-èdè Nàìjíríà, torí náà kí ìjọba orílẹ̀-èdè yìí tètè wá nǹkan ṣe. Ilé ẹjọ́ gíga tó fi ìdí kalẹ̀ sí ìlú Àbújá ló ti fi ọjọ́ Ajé òní fagilé ẹ̀sùn tí wọ́n fi kan adíje dupò ààrẹ ti ẹgbẹ́ òṣèlú AAC ìyẹn ní ọdún 2023, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Ọmọyẹlé Sowore àti Ọláwálé Bákàrè. Ṣáájú lọ́sẹ̀ tó kọjá ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti jáwọ́ lórí ẹ̀sùn tí wọ́n fi kan àwọn adíje dupò ààrẹ yìí. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ sí iwájú wípé tipẹ́tipẹ́ ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti wà lọ́rùn Ọmọyẹlé Sowore látàrí àwọn ìwà kan tó ra wọlé lórílẹ̀-èdè Nàìjíríà.
Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ló ti bẹ̀rẹ̀ sísan owó oṣù àjẹ́lẹ̀ oṣù 8 fún àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga, ìyẹn àjọ ASUU, gẹ́gẹ́ bí alága àjọ ASUU ẹ̀ka ti ilé ẹ̀kọ́ gíga ìmọ̀ ẹ̀rọ ìlú Minna, Gbọ́láhàn Bọ́lárìn, ti ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé lótìtọ́ ní ìjọba àpapọ̀ ti ń san owó náà. Ṣáájú nínú oṣù kẹwàá ọdún 2023 ní ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti bu ọwọ́ lu ìgbésẹ̀ sísan owó oṣù 8 àjẹ́lẹ̀ àjọ ASUU. Àwọn òṣìṣẹ́ yìí ni wọ́n sọ di mímọ̀ wípé látàrí àwọn nǹkan tí àwọn ń kojú ni àwọn ṣe pariwo sókè látàrí owó tí wọ́n jẹ àwọn. Ó sọ di mímọ̀ sí iwájú pé àjọ ASUU èyí tí ààrẹ àná ìyẹn Muhammadu Buhari gbé ẹsẹ̀ lé owó oṣù 8 wọn pẹ̀lú àkọlé pé kò sí iṣẹ́ kò sí owó, látàrí pé wọ́n gùn lé ìyanṣẹ́lódì olóṣù 8 ní ọdún 2022. Ikọ̀ ẹ̀ṣọ́ ààbò agbègbè ní ìpínlẹ̀ Ògùn, So-Safe Corps, ni wọ́n ti rí ọwọ́ tó ènìyàn 10 tí wọ́n lọ́wọ́ sí ìwà ẹgbẹ́ òkùnkùn àti ìwà ìdígunjalè. Ìgbésẹ̀ yìí ló jẹyọ nínú àtẹ̀jáde tí ó wá láti ọwọ́ alukoro fún àjọ So-Safe Corps, ìyẹn Moruf Yusuf, pé ìgbésẹ̀ náà ló wáyé lẹ́yìn tí àwọn ará ìlú ké gbàjarè síta lórí ìṣòro ètò ààbò. Èyí ló mú kí àwọn gùnlé ìwọ́de tí ọwọ́ fi ba àwọn oníwà ọ̀daràn wọ̀nyí láti jẹ́ kí àlàáfíà jọba láàrin ìlú. Bákan náà lọ ní àwọn ṣe ìràpadà àwọn èròjà ogun lọ́wọ́ àwọn afurasí náà. Lákòótán, ọ̀gá àgbà fún àjọ So-Safe Corps, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Sọjí Gonzalo, sọ di mímọ̀ pé àwọn ti taari àwọn afurasí náà lọ sí iléeṣẹ́ ọlọ́pàá fún ìgbésẹ̀ tó kàn. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ènìyàn 53 ni wọ́n ti pàdánù ẹ̀mí wọn ní ìlú Papua, orílẹ̀-èdè Guinea, gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ti ṣe sọ di mímọ̀ lọ́jọ́ Ajé òní pé níbi ìṣẹ̀lẹ̀ ìjà ẹlẹ́yàmẹ̀yà láàrin àwọn ìjọba ìbílẹ̀ orílẹ̀-èdè náà ni ìṣẹ̀lẹ̀ náà ti wáyé. Ìṣẹ̀lẹ̀ ìjà tó wáyé ní wákàtí òwúrọ̀ ọjọ́ Àìkú Sunday. Bákan náà ni ọ̀rọ̀ ìjà náà ló ti ń wáyé ní agbègbè tí kò sí òfin níbẹ̀, èyí tó mú kí ìjà náà máa wáyé láàrin àwọn ẹ̀yà onírúurú. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ sí iwájú wípé ìjà yìí ni àwọn ọlọ́pàá ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lé lórí láti mọ kúlẹ̀kúlẹ̀ ohun tó fa ìjà náà. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ sí iwájú wípé ibi tí wọ́n ti ń ṣe ìwọ́de yìí ni wọ́n ti rí àwọn òkú ènìyàn káàkiri ojú ọ̀nà, tó fi mọ́ òkú àwọn ọkùnrin kan tí wọ́n rí ní ìhòòhò lójú ọ̀nà tí wọ́n sì gbé ìgò ọtí sí wọn lẹ́gbẹ̀ẹ́. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ wípé àwọn tí ń gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n láti dá àlàáfíà padà sí àárín ìlú, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Lákòótán, ìròyìn eré ìdárayá. Ẹni tí ó jẹ́ agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, Kenneth Omeruo, ló ti sọ di mímọ̀ wípé ìṣọ̀kan tí àwọn ní láàrin wọn nínú ikọ̀ agbábọ́ọ̀lù ikọ̀ Super Eagles ló mú àwọn ṣe àṣeyọrí níbi ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ AFCON tí ó wáyé lórílẹ̀‐èdè Ivory Coast. Kenneth Omeruo, ẹni tó sọ ọ̀rọ̀ yìí di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wánilẹ́nuwò, wípé ṣáájú kí àwọn tó gbìnàyà ìdíje náà ni àwọn tí ń fi ìdí rẹmi. Èyí ló fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti máa ṣe iyèméjì lórí àwọn wípé ó ṣeéṣe kí àwọn má rìn jìnnà níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà, ṣùgbọ́n pẹ̀lú ẹ̀mí ìṣọ̀kan àti ìwà àfojúsùn tí àwọn ní nígbà táwọn dé orílẹ̀-èdè Ivory Coast ló mú àwọn ṣe àṣeyọrí. Bí ẹ kò bá gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n dé ìpele àṣekágbá kí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè olùgbàlejò Ivory Coast tó nà wọ́n pẹ̀lú àmì ayò 2-1. Bákan náà ló sọ di mímọ̀ nípa ti aṣọ́lé Stanley Nwabili wípé àwọn mọ rírì aṣọ́lé yìí látàrí bí ó ṣe dábí ẹdun rọ̀ bí òwe fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ní orílẹ̀-èdè Ivory Coast. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ọmọ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Ṣèyí Tinubu ló ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti fi ara dá àsìkò yìí káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìlú Àbújá ló ti fi ọjọ́ Ajé wọ́gilé ẹ̀sùn tí wọ́n fi kan adíje dupò ààrẹ ẹgbẹ́ òṣèlú AAC, Ọmọyẹlé Sowore. Àgbáríjọ àwọn bíṣọ̀bù ìjọ Àgùdà àti àjọ àwọn ọmọlẹ́yìn Kristi CAN ni wọ́n ti dá sí bí nǹkan ṣe dé dúró báyìí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ikọ̀ ẹ̀ṣọ́ ààbò agbègbè So-Safe Corps ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti rí ọwọ́ tó àwọn ènìyàn 10 látàrí pé wọ́n lọ́wọ́ sí ìwà ìdígunjalè àti ìwà ẹlẹ́gbẹ́ òkùnkùn. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti gbìnàyà sísan owó àjẹ́lẹ̀ ti àjọ ASUU. Ìròyìn ní ilẹ̀ òkèrè. Ènìyàn 53 ni wọ́n ti pàdánù ẹ̀mí wọn ní ìlú Papua, orílẹ̀-èdè Guinea, gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ti ṣe sọ di mímọ̀ lọ́jọ́ Ajé òní. Lákòótán ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Kenneth Omeruo ló ti sọ di mímọ̀ wípé ìwà ìṣọ̀kan láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ló mú àwọn ṣe àṣeyọrí níbi ìdíje AFCON tó wáyé lórílẹ̀-èdè Ivory Coast. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, lórí ẹ̀rọ ayélujára TikTok, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.